Wọ́n ìmọ̀dúpẹ́ lọ́la olóòjọ́ social secretary nínú ẹgbẹ́ Queen. Vice President Ọlọ́run tó sì àyà àyílá. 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 Báwo ló bí? Ó ti ṣẹ̀sán ló máa jó. Ọlọ́run tó lè yẹ káyà àyílá. Ọlọ́run tó lè yẹ káyà àyílá. Báwo ló bí? Òbí bókì òbí ṣẹ̀sán máa jó. Ikú má bòbí ṣẹ̀sán fún gbogbo wa. Ikú má bòbí ṣẹ̀sán fún gbogbo wa. Dr. Lọ́kùnrin wà lára ìṣúná ìyàwó. Báwo ló bí ṣọ̀ṣọ́ o? Alówó lọ́mọdé kò ṣẹ̀ṣẹ̀ níbẹ̀. Tó bí ṣẹ̀ṣọ́ o. Ènìkan yìí wà. Òbí ṣọ̀ṣọ́ wá wáyé onílẹ̀ o. Ọlẹ́nìkan yìí wà. Òbí ṣọ̀ṣọ́ wá wáyé onílẹ̀ o. Bọ́ní bá ní bá, bọ́ní bá ní bá, bọ́ní bá ní bá, bọ́ní ṣèkúndò lábúrú. Jẹ́sọ́ kò bá ní bá èmi lè rò bá jáyọ̀ bí ẹ̀. Máa jáyọ̀ bí ẹ̀ kò kì máa ní olú ẹ̀rí. Máa jáyọ̀ bí ẹ̀, máa jáyọ̀ bí ẹ̀ kò kì máa ní olú ẹ̀rí. Mo wá bá wọn ṣe ní mi ò wá wọ́n àkọni. Mo wá bá wọn ṣe ní mi ò wá wọ́n. Abala lábẹ́ ní òbí. Wọ́n fọwọ́ láyò jìnnà mọ́tà ẹ̀yẹ ẹ̀rọ òbí ṣẹ̀sán. Ìlú tàkọ́ nínú ìgbó òye rẹ̀. Ẹja àwọn òṣèlú ìlú ládé ìṣìnà mọ́ dọ́là ní ìlú tàfó. Àwọn àkọ́ní ní ìṣìnà ọdún gbogbo àfọ senior. Àwọn tàbó tí owó. Òbí ìṣẹ̀sán gbogbo àwọn ẹ̀tọ́. Èèyàn làkàní náà ní lábẹ́lé kan lọ́ta. Ó yẹ bí